Mo fẹ́ fi àwọn nǹkan kan hàn yín. Ìdí nìyẹn tí màá ṣe ní kẹ́ ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí o. Àṣé owó dáa. Àṣé ó ṣeé ṣe fún èèyàn láti gbé nírọ̀rùn lórí ilẹ̀ baba ńlá baba wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà. Ẹ máa bá wa ká lọ láti rí ọ̀nà ìrọ̀rùn. Ilé gbígbé dìrọ̀rùn gbáà. Iṣẹ́ ń lọ lọ́wọ́ nínú ilé yìí o. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀, wọ́n sì ti fẹ́ parí ẹ̀. Ilé rèé, ilé rèé. Ṣé ẹ rí pé ó dáa gbáà? Ìwọ náà lè nírú ẹ̀ ní orílẹ̀-èdè bàbá rẹ bó o bá fẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ra kó má bàa kó sọ́wọ́ oníjìbìtì o. Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé. Èyí ni iléeṣẹ́ AGC Limited ló wà fún gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá baba rẹ̀.
Furniture irú ilé ló wà ní bíbá yà àti master bedroom.
Ẹgbẹ́ toilet àwọn ẹgbẹ́ kitchen àwọn kan.
Dining. So everywhere like from camera. So ní bá kúrò náà. So master bedroom yẹn. This is the bedroom.
Aleri Global Concepts Limited, iléeṣẹ́ abánikọ́lé tó ń ralẹ̀ tó ń talẹ̀ nírọ̀rùn. Bó bá sì ní dúkìá sí Nàìjíríà tó fẹ́ tà, pé iléeṣẹ́ wọn AGC Limited. Aláṣẹ iléeṣẹ́ ń bẹ pẹ̀lú mi ń bí. Ìrọ̀rùn ló já sí fún ẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Gbádùn ẹ̀mí ẹ nínú ilé tó tura. Yàrá àwọn ọmọ. Yeah, it's unnecessary. Oh, right. Àwọn eléyìí nígbà tí ẹ ṣe.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀. Ojútùú wo lẹ ti wá ní sí ìṣòro àwọn èèyàn tó fẹ́ nílé lórí nílẹ̀ wa yìí?
Ṣe rí ojútùú ta ní sí ọ̀rọ̀ àwọn èèyàn wa tó fẹ́ nílé lórí tí owó wọn ò fi ní sọnù, owó pọ̀ rẹpẹtẹ, because àwa nílẹ̀ lóríṣiríṣi fáwọn ibi tó jẹ́ pé ó bọ́ sáàrin ìgboro, tó bọ́ sí àwọn ibi tó jẹ́ pé kò ń ṣe ibi téèyàn á ti lọ ralẹ̀, tó wá jẹ́ pé a máa wá dúró di ọdún 10, ọdún 15 kó tó di pé ibẹ̀ ń develop. Òun ló mú àwa náà tó fi jẹ́ pé àwa fi náà kọ́kọ́ wò pé wọ́n lẹ́ni tó bá tiẹ̀ fẹ́ dáṣọ fún ni, ṣebí tọrùn ẹ̀ la máa ń wò. Ẹ wo irú ibi táwa ṣe shopping complex wa sínsìn.
Ṣé ẹ̀yin gangan ni ẹni lẹ?
Yes, ibi gangan mo ní shopping complex yẹn. Tẹ́ bá déwájú shopping complex yẹn gan, ẹ máa rí AGC Plaza, orúkọ company wa náà ló wà ń bẹ̀. AGC Plaza ló wà ń bẹ̀. Èyí tó wà ní akọ́ plaza yẹn sí opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ kọ́ in a modern way tó jẹ́ pé there is no kind of business tó jẹ́ pé kò lè befit any store tán bá gbà ń bẹ̀. A kọ́ débi pé àwọn shops yẹn wọ́n tóbi dáadáa, and it is one shops, one toilet. So a ṣe ní ṣe pé irú shop kan sìn, ó máa ní toilet tiẹ̀ lọ́tọ̀, ó máa ní POP la fi ṣe ceiling ẹ̀ náà, then àti báwọn glass already like a mall. Ó kàn jẹ́ pé something like a mini mall òun la fi ṣe bẹ́ẹ̀. Ẹ wo irú ibi tá a wà yìí náà sìn, ọ́fíìsì wa ní bíbáyìí náà. So fúnra wa náà la kọ́. Ẹni tó bá dẹ̀ gbéṣẹ́ ilé kíkọ́ fáwa, àwa òun ṣe pé a ṣẹ̀ máa wá sọ pé ẹ oní block disappoint, àbí wọ́n lọ ra block níbì kan ní block ò dáa, because ṣe mọ̀ pé ara àṣòro táwọn èèyàn wá ń kojú lórí ọ̀rọ̀ ilé kíkọ́ òun ni kébi kí wọ́n lọ ta block tí ò dáa fẹ́ lómi, substandard product, substandard block òun náà ń tà fẹ́ lómi, tó jẹ́ pé gbà òun ló mú ọ̀pọ̀lọpọ̀ ilé tó fi ń collapse. Oríṣiríṣi machines la ní sí block industry wa ń bíbà. A ní machines tó lè produce block, torí ẹni ilé iṣẹ́ ilé kíkọ́ táwa bá gbà, fúnra wa náà là ń produce block. Aláwọn trucks tó ń deliver sand fúnra wa, fúnra wa là ń ta cement. A níbi tó jẹ́ pé a ti ń ta electrical materials, tó fi jẹ́ pé tó bá di wiring, ṣe pé ibi tó léwu jù níbi ọ̀rọ̀ ilé kíkọ́, apart from pé kí structure kó dúró dáadáa, electrical aspect ó jẹ́ ibi tó jẹ́ pé ibi téèyàn ti ní láti wà very careful, and the plumbing aspect. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn wáyà tó wà ń tà ń sìn, aluminium ló pọ̀ jù nínú wọn. Àwọn míì tó wà tó jẹ́ pé mix up, wọ́n máa mix aluminium and copper, wọ́n máa mix ẹ̀ pọ̀, wọ́n wá lọ rà at cheaper rate. Òun náà máa fi ṣe wiring fún ọ̀pọ̀lọpọ̀ ilé mi. Ilé yẹn wọn ò ní tí ì lò láàrin 6 months, a year, àdìpele ló ń ṣúná. Ẹ wo àwọn plumbing area, plumbing aspect, pipe Tí wọ́n fi ń run ilé fún ẹlòmíì, ó ń jẹ́ àwọn lighter pipes tó jẹ́ pé tó bá ti lè parí flooring, parí gbogbo ẹ̀ báyìí, tó bá fi máa wà nínú ilé yẹn láàrin bóyá bí oṣù 6, ọdún kan, á di pé ojoojúmọ́ náà wọ́n máa ṣe repair. So gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn láti put in place tó jẹ́ pé company wa gangan ń tà. Irú electrical ń sìn alẹ́, electrical store fúnra wa. Ìyẹn ń fún wa láre dájú pé wáyà tá a bá fẹ́ lò, ilé iṣẹ́ wa náà láti rà. Kò ń ṣe pé a wà lọ lo wáyà kan ní wàhálà kan máa wá ṣe láwọn wá sọ pé à torí pé wáyà tẹ́lẹ̀ electrician wa lọ rà. No. Irú blocks nsìn, we produce block by ourselves. A ní block industry. Irú ibi tó ọ́fíìsì wa wà yẹn sìn, tẹ́ bá jáde sẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ra àwọn èèyàn wa tó ń ṣe ibi tó ti ń produce block bẹ́ẹ̀. A ní machines tó ń produce five pieces of blocks at a go. Àwọn blocks tó jẹ́ pé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ẹlòmíì tó jẹ́ pé ilẹ̀ tó ti tà fún, bóyá ilẹ̀ tó ti rà tẹ́lẹ̀ tó ń ṣọ wa ló ti ra lẹ̀, tó wá jẹ́ pé ó fẹ́ gbéṣẹ́ ilé kíkọ́ yẹn fún wa, á wo pé báwo ni topography ilẹ̀ yẹn ṣe rí, irú block wo ló lè befit irú ilẹ̀ tí ẹni yẹn rà. Àwọn blocks kan wà tó jẹ́ pé swamping area òun la lè lò fún, tó jẹ́ àwọn stone dust block yẹn. Ẹ wo irú àwọn ordinary blocks, àwọn òsì ẹ̀ ń lò rárá, torí oríṣiríṣi sand ló wà ń sìn ẹ̀tìgẹ́ bẹ́ẹ̀. But tó bá jẹ́ pé stone dust block tẹ̀dẹ̀ ló with good vibrated machine tí ó dẹ̀ ń ṣe àwọn tó jẹ́ pé ẹ wo SON nísìn, wọ́n ní ká máa yọ 35 pieces of blocks in one bag of cement. But in a way, tẹ́ bá fẹ́ jẹ́ kí ilé yín dúró dáadáa, you produce around 30 pieces of blocks in a bag of cement. But ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ tó ń yọ block sí, ẹlòmíì ò lọ produce, wọ́n á lọ produce 50 pieces nínú one bag of cement. Ẹ sọ fún mi, báwo ni ilé ò ṣe ní collapse? Báwo ni ilé ò ṣe ní máa sán? Àìmọye iṣẹ́ la ti ṣe tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti máa fòótọ́ ọdún ṣe. Ara àwọn tó jẹ́ pa ti ṣiṣẹ́ fún òun lẹ́yìn náà gbọ́ tẹ́ fi òpó ṣọ́rọ̀ ni wọ́n ń pa àbó òótọ́ ni lẹ́fí ní kẹwàá ṣèwádìí.
Bí èèyàn bá wá fẹ́ donílẹ̀, tó fẹ́ donílé, tó bá kàn sí yín, irú àwọn ìlú wo ló ti ṣeé ṣe fún yín láti pèsè ilẹ̀ àti láti bá àwọn èèyàn kọ́lé?
Ṣe rí, presently now, kò síbi téèyàn ti fẹ́ ralẹ̀ nílùú Ìbàdàn yìí tá àti lè báyàn ralẹ̀. Ṣe mọ̀ pé ẹlòmíì máa wà tó jẹ́ pé ó máa ní specific location tó jẹ́ pé òun fẹ́. Kò síbi kankan téèyàn ti fẹ́ lẹ̀ nílùú Ìbàdàn lénìí tó jẹ́ pé àti lè báyàn ralẹ̀ tó máa jẹ́ ní. Bó dẹ̀ jẹ́ Èkó náà ni, a lè báyàn ralẹ̀ anywhere in Lagos tó dẹ̀ máa jẹ́ ní anywhere. Tàbá kò dẹ̀ síbi tá àti lè ṣiṣẹ́. When it's come to pókè o, ilẹ̀ ti wà ńlẹ̀ o, àwa fẹ́ báyàn develop, anywhere in Nigeria láti lè lọ láti lọ báyàn ṣiṣẹ́. Tàdé máa káwọn equipment wa lọ, because aláwọn trucks ta lè kó lọ, a ní mọ block making machine tó yẹ pa máa fi lọ produce on our own, so that a máa lè deliver standard tí yóò fi ẹni tó fẹ́ náwó náà lọ́kàn balẹ̀. Because ẹ worú àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọn ò sí nílé, tó jẹ́ pé wọ́n ń gbé lókè òkun, àìmọye ẹlòmíì ló jẹ́ pé ó ti wù ú kóun náà ti donílé, kó ti kọ́lé sí Nàìjíríà. Ẹlòmíì fẹ́ kọ́ hotel, ẹlòmíì fẹ́ kọ́ ru shopping plaza tọ̀dọ̀ wa yẹn, pé at least kíyẹn kàn jẹ́ pé bóyá ibi tó jẹ́ pé wọ́n ti máa generate fund, tó máa generate income lásìkò tí wọ́n ti sí nílé, pé à mo ti ṣe ilé náà sílé, so that ìgbà tó bá di pé kó fẹ́ retire láti padà sílé, wọ́n á rí nǹkan wá dé bá. Irú gbogbo yẹn ó rọ̀ wá lọ́rùn láti ṣe. Tá bá béèrè specification tó yàn nídìí ilẹ̀ sí, a máa bá rà á dẹ̀ bá develop ẹ̀, bóyá shopping complex ni, bóyá hostel ni, because a hostel náà tó jẹ́ tiwa gọ́gọ́ fúnra wa, tó jẹ́ pé àwọn students wọ́n máa ń gbà bí àwọn a room self-contained, a room and parlour self. A ní ẹ̀ náà sí Apẹ̀tẹ̀ ń bìbà ní side àwọn tó ń bẹ̀ yẹn.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Nígbàkigbà ìbẹ̀lẹ̀ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.